Olùbéèrè lè máa béèrè pé tó bá jóbi ẹni, kí ni dáadáa téèyàn fẹ́ ṣe fún? Ṣé ìkúnlẹ̀ lọ́lọ́run nìkan bàbá wa máa jẹ́? Kódà bá tiẹ̀ wúlò fún wọn, tá ń jókòó fa ìbànújẹ́ fún wọn, ìbànújẹ́ tọ̀sán àti tàárọ̀ àti talẹ́, tá àrí dáadáa kan gbèsè fún wọn láyé, ìkúnlẹ̀ náà wọ́n ó jẹ. Àwọn yìí tẹ́ ti kún sẹ́yìn, kí n bàbá yín rí fi ṣe? Àwọn yìí tẹ́ ti kún sẹ́yìn, kí làwọn ìyá wa rí fi ṣe? Irọ́ náà gbogbo ẹ̀ bá dé. Àwọn ọ̀nà tó máa gbà wúlò fún bí ẹni, Kùránì náà lọ sọ, Ànábì náà lọ sọ. Bàbá ní a máa lé kalẹ̀, yóò fẹ́ tó bí 40 ọ̀nà. Ó ṣe báyìí fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ó ṣe báyìí fún bàbá rẹ̀. Èyí tó ṣe pé yẹn ó ṣe bí bàbá tún kú mọ́yàn lọ́wọ́, tí bàbá bá tún kú mọ́yàn lọ́wọ́, lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wò pé tọ̀, ọrùn mi wá fúyẹ́, Ọlọ́run ṣe ìyá mi ti kú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni, wàá tún máa wúlò fún wọn lẹ́yìn ikú wọn. So bí Islam ṣe rí nu. So ìmọ̀ sọ pé ẹ má tẹ́ kọ̀kọ̀rọ̀, ẹ má dọ̀bálẹ̀, ẹ má kúnlẹ̀ kí wọn ò túmọ̀ sí pé ìrí òbí ẹni fín kàn wọn lábùkù. No, ẹ̀tọ́ tí kì í ṣẹ̀tọ́ wọn la ní ẹ má gbé fún wọn. Bí kan ní ìfọ̀fún là á tó tọ́ra, ẹ má sọ gbogbo adé lérí burúkú. Wọ́n ní inú tí àwọn gbọ́ lẹ́nu àáfàá kan ni pé àwọn òbí méjèèjì, ọmọ lè kúnlẹ̀ fún wọn lórúkọ pé à ń kí wọn ni. Eléyìí àṣà tí kò dáa ni. Eléyìí sì ni ọ̀rọ̀ tí gbogbo àwọn àfa Ìsìláàmù sọ láti jọ́tà tí ń bá Ìsìláàmù bọ̀. In fact, mi ìrá àfa kan tó sọrú ẹ̀rí nínú àwọn olóríire tí wọ́n ti lọ. Bóyá ẹ̀rí lẹ́nu èèyàn tó jẹ́ èèyàn bú, ìgbà tó jẹ́ àfa dáadáa, abadan wọ́n yìí sọ ọ́ bá ní. Kò sẹ́rí kan tó tọ́ka sí la fil kitabi wala fi sunna, nínú ọ̀rọ̀ Ọlọ́run àbí nínú ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam.
Ìtẹríba yìí Ìtẹ́ kọ́kọ́rọ́
kò wọlé. kò wọlé. Ìrùkù kò wọlé. Ìforúkún méjèèjì lélẹ̀ kò wọlé. Ìnà gbálánjá kò wọlé. Kí ló fà á? Torí pé àpèjúwe dáadáa ara nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́lọ́run lóhun òun fi sí. Ẹ̀rí ńgbọ́ lọ́wọ́ sí sọ̀rọ̀ ànábì, kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ní ń bẹ fún yín lára ànábì àpèjúwe tó dáa. Àwọn tí ó sì bá ànábì lápèjúwe làwọn tí wọ́n bá ń ro kàn páwọn ó ṣèṣirò sẹ́wájú Ọlọ́run. Ẹ̀rí sọ látàrí eléyìí, ànábì ṣerú ẹ̀ fún yàn, wọ́n ṣe fún náà ńgbà tó wà láyé. Ẹ̀rí kódò tó ọmọ kéèké wọ́n ṣe fún wọn. Ẹ gbọ́ pé ọmọ kéèké kan wá bá ànábì, wá kúnlẹ̀ ká ànábì, abadan kò ṣẹlẹ̀ kéègbà. Kí ló fà? Torí pé ìpìlẹ̀ tó mú wá ọ̀tàkùn nǹkan yẹn. Eléyìí làwọn àfa máa ń sọ ipe báwọn èèyàn kan bá ti ń ṣe síwájú ká ànábì tó dáyé, Ọlọ́run fàyè ẹlẹ̀ fún wọn ni o. Ṣùgbọ́n gbà tá ànábì dáyé, kò bá Ìsìláàmù tí ànábì mú wá, kò bá wá. Eléyìí jẹ́ ọ̀kan. So olùbẹ̀rẹ̀ lè máa béèrè pé tó bá jóbi ẹni, kí ni dáadáa téèyàn fẹ́ ṣe fún? Ṣé ìkúnlẹ̀ lọ́lọ́run nìkan bàbá wa máa jẹ́? Kódà bá tiẹ̀ wúlò fún wọn, tá ń jókòó fa ìbànújẹ́ fún wọn, ìbànújẹ́ tọ̀sán àti tàárọ̀ àti talẹ́, tá àrí dáadáa kan gbèsè fún wọn láyé, ìkúnlẹ̀ náà wọ́n ó jẹ. Àwọn yìí tẹ́ ti kún sẹ́yìn, kí n bàbá yín rí fi ṣe? Àwọn yìí tẹ́ ti kún sẹ́yìn, kí làwọn ìyá wa rí fi ṣe? Irọ́ náà gbogbo ẹ̀ bá dé. Àwọn ọ̀nà tó máa gbà wúlò fún bí ẹni, Kùránì náà lọ sọ, Ànábì náà lọ sọ. Bàbá ní a máa lé kalẹ̀, yóò fẹ́ tó bí 40 ọ̀nà. Ó ṣe báyìí fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ó ṣe báyìí fún bàbá rẹ̀. Èyí tó ṣe pé yẹn ó ṣe bí bàbá tún kú mọ́yàn lọ́wọ́, tí bàbá bá tún kú mọ́yàn lọ́wọ́, lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá wò pé tọ̀, ọrùn mi wá fúyẹ́, Ọlọ́run ṣe ìyá mi ti kú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni, wàá tún máa wúlò fún wọn lẹ́yìn ikú wọn. So bí Islam ṣe rí nu. So ìmọ̀ sọ pé ẹ má tẹ́ kọ̀kọ̀rọ̀, ẹ má dọ̀bálẹ̀, ẹ má kúnlẹ̀ kí wọn ò túmọ̀ sí pé ìrí òbí ẹni fín kàn wọn lábùkù. No, ẹ̀tọ́ tí kì í ṣẹ̀tọ́ wọn la ní ẹ má gbé fún wọn. Bí kan ní ìfọ̀fún là á tó tọ́ra, ẹ má sọ gbogbo adé lérí burúkú náà. Ni wọ́n ń bẹnu ọ̀rọ̀ kọ̀rọ̀ kan táwọn èèyàn máa ń sì gbọ́, ọ̀rọ̀ tó dáa ni, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n sì gbọ́, wọ́n sì tú. Òun náà ni al-juthu wala rukbatayn, káfi orúnkún méjèèjì káfi lélẹ̀ ni. Wọ́n wá máa lo hadith tí ń bẹ nínú Sahih al-Imam al-Bukhari wa thabata fi sunan al-Imam Ibn Majah wa Tirmidhi wa Ibn Abi Dawud wa ghayruhum, àtọ̀pọ̀lọpọ̀ àwọn àfà, especially ìṣẹ̀lẹ̀ ti Umar àti Abubakar Siddiq radiyallahu anhu. Kò sásìkò fún mi, ṣùgbọ́n la pé béèrè tí àfà béèrè ó pàtàkì púpọ̀ lákàtí yanjú àárín yẹn, kó máa jẹ́ àǹfààní fún àwa àtàwọn ẹlòmíì tí yóò máa gbọ́ wa káàkiri gbogbo àyíkáyè lágbàáyé. Òun náà ni wípé al-juthu wala rukbatayn, wọ́n ló ṣẹlẹ̀ ńgbà tí Abubakar àti Umar, ọ̀pọ̀lọpọ̀ wa náà la màmá ti ṣe jẹ́ àwọn ọlọ́wọ́ tún ọlọ́wọ́ sí ànábì ńgbà wọn ń bẹ láyé nu. Kódà nù sàárè má ṣe tún wà nánu, ànábì ni Abubakar tẹ̀lé, Umaru tẹ̀lé, má ṣe sùn sí sàárè lásìkò tá à ń bara wa sọ̀rọ̀ náà. Tọ́ ó wá rí bó ti rí nìní, Abubakar ṣe Umaru. Abubakar wá rí pé ah, èmi mọ́ jẹ̀bi, mo ní ajẹ̀bi mọ́mọ́ ìkógun ọjà lónìí. Abubakar wá lọ sílé Umaru láti lọ bẹ̀bẹ̀. Umaru wá ń bínú, kó gbẹ̀bẹ̀, kò gbẹ̀bẹ̀. Nígbà tí ó wá gbẹ̀bẹ̀, Abubakar wa lọ sọ́dọ̀ ànábì láti lọ complain pé ó ṣẹlẹ̀ báyìí láàrin mi àti Umaru o, mo sì ti bẹ́ẹ̀ ṣùgbọ́n kò gbẹ̀bẹ̀ yìí sì ń bínú. Ńgbà tí Abubakar wá kúrò lọ́dọ̀ Umaru tán, Umaru náà wá pé àrò àtọ̀dọ̀fin. Bàbá wa ronú pé ah, eléyìí ò má pọn lé bá mi. Ah, ṣebí Yorùbá ní ọmọ àlè yàn ní rí nínú èébí ọmọ àlè yàn lábẹ́ ní ègbà. Ah, ọlọ́mọ ṣe mi lọ́mọ àlè yàn. Ìyẹn ni Umaru náà wá rí ló fi wo pé ah, ní tí mo dé mo ṣe bá ọkùnrin yìí ló kọ̀ da o, ok, jẹ́mi náà gbalé rẹ̀ lọ. Umaru náà wá tún gbalé Abubakar lọ láti jẹ́ òye pé ah, lóòótọ́ mo ṣàṣejù lóòótọ́, kíní kan ká parí ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí ó délé kọ̀ bá Abubakar ńlé, wọn ló ti lọ sí àwọn fámìlì rẹ̀ ní Abubakar ti lọ sọ́dọ̀ ànábì. Àfírà Umaru kúrò nílé Abubakar, ó gba ọ̀dọ̀ ànábì lọ. Gbà tí ó dọ́dọ̀ ànábì, ó bá Abubakar ní ọ̀dọ̀ ń ṣe Ọlọ́run. Gbogbo bá Abubakar lọ́dọ̀ ń ṣe Ọlọ́run jàmá, Abubakar sì ti rojọ́ tó ṣẹlẹ̀ láàrin wọn fún ànábì. Ṣùgbọ́n gbà tí ó dé ọ̀dọ̀ ànábì, ojú ànábì pọ́n ẹ̀rì tánàbì bínú sí Umaru gan dítò pé Abubakar ṣe kíni o, Abubakar ti bẹ ọ wá gbẹ́bẹ̀. Ojú ànábì tó wá pọ́n yẹn làbúbakar fi wá ń bẹ ànábì pé rí ànábì dákun, èmi mọ́sẹ̀ mọ́tò bínú sí òun mọ́, èmi mọ́sẹ̀. Ó wá mú orúnkún rẹ̀ méjèèjì wá fi lélẹ̀ báyìí. Sọ̀rọ̀ mi yé lẹ́ni tí ń bẹ ànábì pé má ṣe kíni o, má bínú, má bínú. Ibẹ̀ làwọn àfáà tí nǹkan ò yé sí ni wọ́n ti mú wípé ok, àṣeyàn lè má ṣe kíni, èèyàn lè forúnkún ẹ̀ méjèèjì láti máa fi kíyàn. Sẹ́wọ̀n pé tí wọ́n ní kẹ́ wẹ̀ lẹ́mu confam, tí wọ́n ní kẹ́ wẹ̀ òun lẹ́mu. Sáwọ́ bá kiri sẹ̀sẹ̀ dọ́dọ̀ ànábì ní kó tó forúnkún lílẹ̀ wáyé tí òfin jásí pé ń gbò kan lẹ̀kùn rẹ̀ tó fẹ́ wọlé, ń gbò pé kíkí ló fẹ́ kí kó forúnkún ẹ̀ lélẹ̀ ń gbà nì. Yẹn láti máa sọ fún wa pé al-juthu ala rukbatayni shay'un yuf'alu inda al-hajja. Ká forúnkún méjèèjì lélẹ̀ kìí ṣe sísítẹ́ẹ̀mù tá a fi ń kíyàn, wọ́n èlò láyé ànábì láti fi kíyàn abẹ́dẹ́n. Bùkátà ni máa ń péyàn láti ṣe kíni o, láti ṣe aláàdà lásán ni, kìí ṣe kíkí, kìí pa àmọ́ fi ń kíyàn. Kò sáfà kan tó sọ pé ká lò láti máa fi kíyàn rí láti bí wàá ti ń bá ìsìlámù yíbọ̀ tó di sí àfàwọn aláìmọ̀ kan. Tọ̀ tó bá ṣe pé kíkí làbà máa fi kíyàn ni, ṣéjọ́ yẹn ni Abubakar tó dé ló tó mà nábì, kò ṣe máa lò ó tipẹ́tipẹ́. Ok, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ń jò lẹ́tún rí tí Abubakar tún ṣerú ẹ̀ fún nábì. Bùkátà ni máa ń gbé ní í ṣe, kì í ṣe pé wọ́n fi ń kíyàn. Kò sẹ́nu àfa àtọ́gbàrí. Àfa tó bá sọ bẹ́ẹ̀ lásìkò yìí, ó fi ta kàwọn tí wọ́n jù lọ tí wọ́n ṣáájú ni. Ọ̀rọ̀ tí ẹ ò sì ní ta yìí tá a fi tí ó fi máa jẹ́ ní àpọ́nlé lórí ní tó sọ, ẹni àbùkù ni ó padà máa jẹ́. Àlùjọ́sọ wala rukbatayni ayyuhal ikhwa, kì í ṣe mẹ́tọ́ọ̀dù tá a fi máa ń kíyàn. Ànábì ò fi kọ́ ẹni bọ́ọ̀dì. Tó bá wá ṣe pé kì í ṣe bẹ́ẹ̀, àbá ànábì gan wá sí sallallahu alaihi wasallam. Ànábì ṣe wọ́n gbóúnjẹ déwájú ànábì ń sìn, ó sì ti jòkó nọ́ọ̀mà. Nígbà tí ó wà bẹ̀rẹ̀ oúnjẹ ni ànábì wá forúkọ ẹ̀ méjèèjì lílẹ̀, ṣe bí ń kúnlẹ̀ fóúnjẹ ni. Ọlọ́run ní dà wá lórí rò, kò sì ní sọlá káyé wá dàbọ̀. So kéèyàn forúkọ ẹ̀ méjèèjì lélẹ̀ ní natural kínní ni ìran kan nínú ọ̀nà téèyàn máa ń gbà jòkó náà ni, kì í ṣe sísítẹ́ẹ̀mù kíkíyàn. Ẹ lè rí sàbí kan tó ànábì jòkó ni tó ń wá ń bọ̀ wá tó wá forúkọ ẹ̀ méjèèjì lélẹ̀, ń bọ̀ lẹ́ ti rí irọ́ yìí náà ni. Kálukú sì máa ń ṣe bí ẹni pé gbogbo àgbọ́yé ilé ayé tó jẹ́ ti ìsìláàmù ọpọlọ wọn lọ́lọ́run fi sí àbọ̀pọlọ àfa wọn. Irọ́ ni, kò sáfà kan tó sọ̀rọ̀ ẹ̀rí. Ẹni bá sì sọ ntẹ́nìkan sọrí, ojú ẹ̀ rí tójú ẹnìkan ò rí rí wájú Ọlọ́run. So very simple issue ni, kò ṣẹlẹ̀ rí. Uthman ibn Affan radiyallahu anhu, ẹnìkan yin Uthman níjọ́ náà lọ́hùn, Miqdad ibn al-Aswad, Miqdad ibn al-Aswad, ọlọ́run bá ní fọ̀rún kẹ́ bàbá náà, ògbóǹtarìgì àti wọ́n wà pẹ̀lú ànábì láti pìlẹ̀ Islam ni. Ẹ̀rí ó wá rí pé yíyìn tí ẹni yẹn yin Uthman ibn Affan ó ti pọ̀ jù. Ẹ̀rí ó ló ń sì gbọ́ lẹ́nu ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá ànábì ní ẹ bá ti rí àwọn èèyàn tí wọ́n yín èèyàn láyìn ìgboro, ẹbu yẹpẹ̀ dá sí wọn lójú. Magdad wá ṣe kí ni, ó wá forúkọ ẹ̀ méjèèjì lélẹ̀ báyìí, ó wá bu yẹpẹ̀ ẹni tí ń yin Usman àfi wí, ó sì dá sí lójú nù. Usman ní kí ló dé tọ́ ìṣerú ẹ̀? Ó sì wá kó ti ọ̀rọ̀ ànábì fún pé ńgbà bàbá Fatima ń bẹ láyé ọ̀gá wa, ó ní bàbá ti rẹ́ni tí ń yéèyàn láyìn ìgboro bá ní kásìkíní abúyẹ̀pẹ̀ sí lójú. Sorúnkún méjèèjì tí Magdad ibn al-Aswad tó fi lélẹ̀ ní ṣé bí ń kí ẹni tó fẹ́ da yẹ̀pẹ̀ sí lójú ni àbí ń kí náà kọ́? Ọlọ́run ní ṣe lálábọ̀ làákàyè. Ṣùgbọ́n lẹ́yìn ọba ti tẹ̀lé súnà nàbì bó ti ṣe tọ́, tí ó sì ka àwọn àfáà tí wọ́n ti lọ, tí ó kà wọ́n kún àfàwọn tí wọ́n jọ sáyé ń bí, yóò máa sọnù lọ láéláé ni. Lé li'annahu dahiman la yati illa bil gharaib, torí pé bí ọba máa sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ kan àfàwọn ọ̀rọ̀ tó strange, tó strange, tó strange. Ẹ ní bá wa ń sọ tẹ́nìkan sọ rí nínú ìsìlámù wa yìí, ojú orí tójú ẹnìkan ò rí rí.
Ṣẹ́rí lérí ọ̀rọ̀ ayé nítawọn bàbá wa òfin sáyé nù nǹkan gbádùn àwa lè lò ó, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Sísítẹ́ẹ̀mù tayé sì ni pé àwọn tí wọ́n kọ́ sáyé wọn ní gbádùn ẹ̀ táwọn tí ń bọ̀ lẹ́yìn. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Confam. Ṣé wọn bàbá wa bí 200 ọdún nílẹ̀ Yorùbá yìí, ṣé wọ́n gbádùn ayé bí àwa àrọ́mọdọ́mọ wọn ṣe ń gbádùn ayé? Ẹ̀yin tẹ́ ń lo AC, tẹ́ ń lo Venza, ẹ̀ ń lo Pajero, ẹ̀ ń lo Lexus, ẹ̀ ń lo Rolls Royce, ẹ̀ ń lo oríṣiríṣi mọ́tò bàǹgùbàǹgù, ẹ̀ ń lo private jet, ẹ̀ tún fò ń sánmọ̀. Ìran bàbá ńlá bàbá wa wo ló fò ń sánmọ̀ rí bí 100 ọdún 2? Ẹ̀ kódà kọjá gbàríjọpọ̀ àwọn ẹlẹ́yẹ ẹnu náà láfi mọ́ sọ àní rí wọn. Jama, àtúbáyé pé tayé yìí ni àwọn ń gbádùn ẹ̀ lásìkò yìí o, ju wọn bàbá ńlá bàbá wa tí wọ́n ti lọ lọ. Bọ́lá ń ṣe gbé sísítẹ́ẹ̀mù ayé kalẹ̀ nu. Possibility káwọn àrọ́mọdọ́mọ tiwa náà ká tó gbádùn ẹ̀ ju tiwa lọ ó ń bẹ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bọ̀ tó bá ti pé ọ̀rọ̀ ẹ̀sìn ni o, àwọn tán kọ́ ṣe ni wọ́n máa mọ̀ ọ́n ṣe jù títí táyé ìparẹ́. In fact, báyé bẹ́ẹ̀ mi ọjọ́ bá ṣe ń lọ sí àwọn àṣìṣe, Ọlọ́run máa kìdí ẹ̀ sáwọn èèyàn lérí ọ̀rọ̀ ẹ̀sìn. Àfẹnì Ọlọ́run bá fẹ́ ṣàánú kọ́lọ́n kó sí wa mọ́ lu wọn o. Ìyẹn jẹ́ bó ti ṣe jẹ́ jama. Ẹja dúró síbẹ̀ nílé ní ká máa pàdé ní ọjọ́ mi ọjọ́ rí bí isnillahi tabaraka wa ta'ala wa hawlihi wa quwwatihi wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
The Guidance Facebook page. Follow, like, and share.